A kú déédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ tòní la mú wá fún yín. Orúkọ tèmi ní Ọ̀mágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ọjọ́ Ajé ní olóyè láàrin ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) Peter Obi darapọ̀ mọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ èrò níbi ìfẹ̀hónúhàn tí ó wáyé ní ilé ìgbìmọ̀ ìlú Àbújá lórí àti kọ ìgbésẹ̀ aṣòfin àti máa ṣe èsì ìdìbò lórí ẹ̀rọ Mandatory Electronic Transmission of Election Results. Ìròyìn jábọ̀ wípé àwọn olùfẹ̀hónúhàn ya wọ ilé ìgbìmọ̀ lówùúrọ̀ ọjọ́ Ajé láti tako ìgbésẹ̀ ilé aṣòfin. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìfẹ̀hónúhàn, Obi bu ẹnu àtẹ́ lu ipò ilé aṣòfin bí ó ti rọ̀ wọ́n kí wọ́n jẹ́ kí ètò ìdìbò tẹ̀síwájú láì sí ìdíwọ́. Obi ní kí wọ́n jẹ́ kí ètò ìdìbò gba ọ̀nà tí ó tọ́ kí àwọn sì fi ara mọ́ àbájáde rẹ̀. Níbi ìfẹ̀hónúhàn tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Gba Ilé Aṣòfin" (Occupy National Assembly) ní àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè àti àwọn alátìlẹ́yìn ìjọba tiwantiwa kóra jọ sí ẹnu ọ̀nà àbáwọlé ilé ìgbìmọ̀ láti fi ìfẹ̀hónú wọn hàn sí ìgbésẹ̀ àwọn aṣòfin. Bákan náà ni ẹ̀ṣọ́ aláàbò kún fọ́fọ́ sí ọgbà ilé ìgbìmọ̀ láti pèsè ààbò bí àwọn olùfẹ̀hónúhàn ṣe ń béèrè fún àgbéyẹ̀wò òfin lórí ètò ìdìbò. Níbi ìpàdé tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun ní ilé aṣòfin ti padà juwọ́ sílẹ̀ bí wọ́n ti bu ọwọ́ lu Electronic Transmission of Election Results láti orí ìmọ̀ ẹ̀rọ àjọ elétò ìdìbò, tí wọ́n sì fi ààyè gba manual collation gẹ́gẹ́ bí ọ̀nà mìíràn (backup) lákòókò tí ìmọ̀ ẹ̀rọ bá já wọn kulẹ̀. Ìgbésẹ̀ yìí wáyé ní pàjáwìrì lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí awuyewuye ti bẹ́ sílẹ̀ jákèjádò orílẹ̀-èdè pẹ̀lú ìfẹ̀hónúhàn láti ẹgbẹ́ òṣèlú alátakò, ẹgbẹ́ civil society, ẹgbẹ́ ọ̀dọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wọ̀nyí fi ẹ̀sùn kan ilé aṣòfin wípé wọ́n fẹ́ tibi ìgbésẹ̀ yìí dín agbára ètò ìdìbò kù síwájú ìdìbò ọdún 2027. Ẹgbẹ́ àwọn agbẹjọ́rò Nigerian Legislative Lawyers, Association of Legislative Drafting àti Advocacy Practitioners (ADRAP) ti ń ké sí àjọ Code of Conduct Bureau kí wọ́n pe AGF àná Abubakar Malami lẹ́jọ́ lórí awuyewuye tí ó dìrọ̀ mọ́ bí wọ́n ti yọ adájọ́ àgbà àná Adájọ́ Walter Onnoghen nípò bí ìdìbò gbogboògbò ọdún 2019 ṣe ń gbáradì láàárín ìṣèjọba àná Muhammadu Buhari. Malami ní mínísítà ẹ̀ka ìdájọ́ àti AGF ní ìgbà náà. Ipa tí Malami kó lórí Onnoghen ní àwọn ADRAP padà sórí rẹ̀ bí wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ ní àṣìlò ipò. Nínú ìwé ẹ̀dùn ọkàn tí wọ́n kọ ní ọjọ́ 3 oṣù kejì ọdún 2026 tí wọ́n fi ránṣẹ́ sí alága àjọ Code of Conduct Bureau ní ADRAP ti ń béèrè kí wọ́n wọ́dìí Malami lórí bí ó ti tàpá sí oríṣiríṣi ìlànà òfin ọdún 1999 pẹ̀lú ti Code of Conduct àti Tribunal. Lára ẹ̀sùn mìíràn tí wọ́n fi kan Malami ni ìdájọ́ lórí Nnamdi Dimgba àti ẹ̀bùn ìrúfin (illegal gift) tí wọ́n ní NGO AGF àná Kademia for Justice àti Development Initiative gbà. Wọ́n ní Malami kò lo ipò rẹ̀ fún àǹfààní ará ìlú ṣùgbọ́n fún ìmọ̀tara rẹ̀ nìkan. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ sísan owó amáyédẹrùn tí wọ́n jọ ṣe àdéhùn pẹ̀lú ẹgbẹ́ àwọn olùkọ́ ifásitì ASUU bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kìíní ọdún 2026. Mínísítà fún ètò ẹ̀kọ́ Dr. Túnjí Aláùsá ni ó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí àwọn Vice-Chancellors ifásitì ìjọba àpapọ̀. Aláùsá wá tún fi dá ASUU lójú àfojúsùn Ààrẹ Bọ́lá Tinubu fún ìgbáyé-gbádùn àwọn olùkọ́ àti ètò ẹ̀kọ́ tó lọ geere. Ó ní àwọn ifásitì kọ̀ọ̀kan ti ṣe àlékún yìí bí ó ti darí gbogbo ifásitì ìjọba àpapọ̀ kí wọ́n fi òfin yìí múlẹ̀ kí gbogbo àwọn tí ó bá lẹ́tọ̀ọ́ lè rí àlékún gbà. Bákan náà ni ó rọ àwọn alámòójútó iléèwé kí wọ́n rí i dájú wípé wọ́n san owó lásìkò láti lè ṣe móríyá fún àlékún agbára. Ilé-iṣẹ́ ìfọpo Dangote ti dín owó jálá epo rẹ̀ kù pẹ̀lú náírà 25 ₦25, tí epo rẹ̀ fi kúrò ní ₦799 bọ́ sí ₦774. Alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n fi ìgbésẹ̀ tuntun yìí tó àwọn alágbàtà létí bí wọ́n ti ní àdínkù yìí bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀. Alága iléeṣẹ́ Dangote, Aliko Dangote ti wá ọ̀nà àti dá okoòwò tuntun sílẹ̀ ní Burundi bí ó ti ṣe àbẹ̀wò sí ààrẹ Burundi Evariste Ndayishimiye. Èyí jẹ́ ara èròńgbà rẹ̀ àti fọ́nká gbogbo ilẹ̀ Áfíríkà pẹ̀lú ààrẹ àtijọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn. Dangote ṣe àpèjúwe ìrìnàjò wọn ní ti ìbáṣepọ̀ àlàáfíà fún ìdàgbàsókè ọrọ̀-ajé. Ó ní èròńgbà wọn ní láti ní àjọṣepọ̀ tí yóò ṣe àǹfààní fún gbogbo wọn fún àṣeyọrí. Alága ní lẹ́yìn ìpàdé yìí, ààyè yóò wà fún ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀, ìpèsè agbára, ètò ọ̀gbìn, ìpèsè sìmẹ́ǹtì àti ìdàgbàsókè ohun amáyédẹrùn. Alága àjọ alámòójútó ìrìnàjò Hajj NAHCON Abdullahi Usman ti kọ̀wé fi ipò sílẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ni ó yan Alága Usman sí ipò ní ọdún 2024 láti fi rọ́pò Jalal Arabi tí Ààrẹ Tinubu júwe ilé fún láàárín bí wọ́n ti ń ṣe ìwádìí rẹ̀ lọ́wọ́ lórí ẹ̀sùn màgòmágó owó tí ìjọba àpapọ̀ yọ̀ǹda fún un fún ètò ìrìnàjò Hajj ọdún 2024. Usman ṣe àmójútó Hajj àkọ́kọ́ ní ọdún 2025. Àkókò Usman ni ó kún fún oríṣiríṣi ẹ̀sùn tí ó dá awuyewuye sílẹ̀ láàárín ilé-iṣẹ́. Lára rẹ̀ ni ẹ̀sùn ìṣowókúmọkùmọ níbi ètò ìrìnàjò Hajj ọdún 2025. Oṣù kìíní ọdún 2026 ní awuyewuye yìí pọ̀ sí i tí ó mú àwọn kọmíṣánná NAHCON lọ ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀dùn ọkàn petition síwájú Ààrẹ Tinubu. Adájọ́ Obiora Egwuatu ti jáwọ́ lórí ẹ̀sùn méjèèjì tí àjọ EFCC pè tako AGF àti Mínísítà fún Ẹ̀ka Ìdájọ́ àná Abubakar Malami. Adájọ́ Egwuatu, tí adájọ́ àgbà láti ilé-ẹjọ́ gíga Adájọ́ John Tsoho ṣẹ̀ṣẹ̀ gbé ẹ̀sùn fún láti yanjú, ní òun pinnu àti yọwọ́ lórí ẹ̀sùn méjèèjì fún ìdí tí ó yé òun nìkan àti fún àǹfààní ìdájọ́ òdodo. Ìgbésẹ̀ yìí wáyé ní kété tí wọ́n pe ẹ̀sùn lórí ohun ìní 67 tí wọ́n tọpinpin dé ọ̀dọ̀ Malami. Ìròyìn jábọ̀ wípé ẹ̀sùn ti kọ́kọ́ wà pẹ̀lú Adájọ́ Emeka Nwite tí ó jókòó gẹ́gẹ́ bí aṣojú nígbà ìsinmi ayẹyẹ Kérésì tí ó kọjá. Àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) ti fi tó ilé ìgbìmọ̀ àgbà létí wípé àwọn nílò ₦873.78 billion láti fi ṣe àgbékalẹ̀ ètò ìdìbò gbogboògbò ọdún 2027. Èyí yàtọ̀ sí ₦313.4 billion tí ìjọba àpapọ̀ yọ̀ǹda fún ètò ìdìbò ọdún 2023. Bákan náà ni àjọ yìí ń béèrè fún ₦171 billion fún iṣẹ́ fiscal year ọdún yìí. Alága àjọ elétò ìdìbò Ọ̀jọ̀gbọ́n Joash Amupitan ṣe àfihàn yìí níbi ó ti ń ṣe àgbékalẹ̀ ìṣúná síwájú ìgbìmọ̀ tó ń ṣàmójútó ọ̀rọ̀ ìdìbò ní ilé aṣòfin ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìbéèrè tuntun láti ọ̀dọ̀ àjọ NYSC fún àlékún owó àwọn agùnbánirọ̀ tí wọ́n bá gbà síṣẹ́ kò sí nínú ìṣúná tí àwọn ṣe àgbékalẹ̀. Alága ní bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kò yànnàná bí àwọn ṣe fẹ́ ná owó, ọ̀nà márùn-ún ni ó pín sí, bẹ̀rẹ̀ láti operational cost, administrative cost, technological cost àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti tú àwọn ìgbìmọ̀ káńsù ìpínlẹ̀ ká lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ó ní ìpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu àti Mínísítà ìlú Àbújá Nyesom Wike. Ìkéde yìí wáyé nínú àtẹ̀jáde láti ọwọ́ olórí òṣìṣẹ́ fún gómìnà Onwuka Nzechi. Lẹ́yìn èyí ni wọ́n ní gómìnà darí gbogbo kọmíṣánná àti special advisers kí wọ́n yọ̀ǹda iṣẹ́ fún permanent secretaries tàbí ẹni ọ̀rọ̀ kàn lẹ́nu iṣẹ́ ní kíákíá. Gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Mallam Nasir El-Rufai ti fi ẹ̀sùn kan National Security Adviser (NSA) Nuhu Ribadu wípé òun ni ó pàṣẹ kí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú un. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise ní gómìnà àná ti ní Ribadu fúnra rẹ̀ ni ó pàṣẹ kí wọ́n lọ́ọ́ mú un wá. Síwájú àkókò yìí ni ìròyìn jábọ̀ wípé El-Rufai ní fàákájàá pẹ̀lú àwọn agbófinró níbi ìgbìyànjú àti fi ọwọ́ ṣìnkún òfin mú un ní pápákọ̀ Àbújá ní kété tí ó padà dé sórílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ṣe ṣàlàyé, láàárín èrò tí wọ́n wá pàdé gómìnà àná ni àwọn agbófinró ti gbìyànjú àti gbé e lọ. El-Rufai ṣe ẹ̀sùn wípé ìlà ìbánisọ̀rọ̀ Ribadu ni wọ́n dọ́gbọ́n táàpù tí wọ́n fi gbọ́ bí NSA ṣe ń darí àwọn agbófinró kí wọ́n fi sí àhámọ́, ṣùgbọ́n El-Rufai kò pèsè ẹ̀rí láti fi gbé ọ̀rọ̀ọ rẹ̀ lẹ́sẹ̀. Lẹ́yìn èyí ni amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Tèmítọ́pẹ́ Ajayi kọ sí orí Facebook wípé nígbà tí wọ́n bá máa fi gbé El-Rufai láti pèsè ẹní bá táàpù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ NSA, á tún lọ́ ẹ̀sùn mọ́ Ààrẹ Bọ́lá Tinubu, pè é ní adarí tó burú tí ń fi ọwọ́ agbára gbani lójú. Ọ̀kan lára àgbà olórin ìlúmọ̀ọ́ká ilẹ̀ Nàìjíríà Innocent Idibia tí gbogbo ènìyàn mọ̀ sí 2Baba ti sọ̀rọ̀ lórí ojú tí ọ̀pọ̀ fi ń wò ó láti ọdúnmọ́dún wípé ó jẹ́ ẹní fẹ́ràn obìnrin (womanizer), ó ní àṣìmọ̀ lásán ni èyí. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní olórin yìí ti ṣe àpèjúwe ara rẹ̀ ní "Lover Boy". 2Baba ṣàlàyé wípé nítorí òun mọ rírì obìnrin ni wọ́n ṣe ṣi òun mú fún ẹní ń kóbìnrin. Ó ní lóòtítọ́ òun nífẹ̀ẹ́ obìnrin, àìmáà dọwọ́ bo ìgbésí ayé rẹ̀ ni ó yọrí sí orúkọ tí ará ìlú sọ ọ́. Olórin yìí sọ̀rọ̀ lórí ìgbéyàwó, ìgbé ayé mọ̀lẹ́bí àti ojúṣe gẹ́gẹ́ bí bàbá, bí ó ti ṣe àfihàn wípé ìpèníjà tí ó pọ̀ jùlọ fún un ni àìmáàláǹfààní àti bójútó ọmọ àti iṣẹ́ papọ̀ lẹ́ẹ̀kan náà. Òun kò láǹfààní àti jókòó pẹ̀lú wọn, ṣùgbọ́n ó ṣe àpèjúwe àwọn ọmọ rẹ̀ ní ìdùnnú sí ìgbésí ayé rẹ̀. Olórin yìí ṣàlàyé wípé ní báyìí òun ti bí ọmọ mẹ́jọ, òun jẹ́ alábùkún fún, inú òun sì dùn, ṣùgbọ́n kọ́kọ́rọ́ tó beyín ajá jẹ́ ni àìrí àkókò lò pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí, èyí á sì máa fún un ní ọgbẹ́ ọkàn. Àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.